Etí ń lérí kí ayé yẹn, ẹ jẹ́ ń sáré yán ọ̀rọ̀ tiẹ̀. Ẹ sọ pé kọ́mọ jàporó, ètí ń pariwo kíun nílẹ̀ Yorùbá yìí, ẹ lè sọ pé kọ́mọ jàporó. Ìdí tẹ́ ẹ fi lè sọ pé kọ́mọ jàporó ni pé gbogbo ìgbà tí eyín bá ti ká, ilé ẹ̀rín ti wó. Gbogbo ìgbà tí àfèrè ìbòjò bá ti kú, ẹnu sàọ́ máa ṣọ̀fọ̀. Gbogbo ìgbà tí ọba ti sétí lórí mọ́, orí ó dàbí àpólàgì ni. Ibi tó gọ sí ni Ọlọ́run túnà àṣírí yẹ. Kìí sáfà tó lè jókòó àdúrà. Àwọn tó súnmọ́ mọ́, àwa mọ̀, he knows we know him. Wàláì, ẹni pé mò ń sọ̀rọ̀, mo dẹ̀ ń sọ pé wàláhì, ẹni àfà tí ń japoro kíhun lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ yìí, ibi tó gọ sí ni òòrùn ti ká mẹ́bẹ̀ yìí. Kò mọ̀ pé ejò ọ̀wọ̀ kúrò níbi tó dúró sí lánàá lórí ọ̀rọ̀ Ìsìláàmù ilẹ̀ Yorùbá. Ó rò pé Ìsìláàmù ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n ti sọ di mùsáwáṣà yẹn, ó wá rò pé bẹ́ẹ̀ ni ó máa lọ. When the reverse is now becoming the case, òun ló wá ń jẹ́ kó máa jàporó. Ẹ lè sọ pé káfá yẹn máa jàporó, kìí ṣe àfáà rọ̀bà níyù. Gbogbo ẹnu mo fi sọ. Òun náà dẹ̀ mọ̀ pé òun kìí ṣe rọ̀bà níyù. Ó mọ̀ pé òun kìí ṣe rọ̀bà níyù. Ṣé rí àwa tá à ń sọ̀rọ̀ wípé kéèyàn jẹ́ káàfọ́ jẹ́ rọ̀bà níyù, káàfọ́ jẹ́ rọ̀bà níyù, we are not claiming saints. A sọ pé saint ni wá, we are sinners, ẹlẹ́ṣẹ̀ ni wá, ṣùgbọ́n aláìṣẹ̀ ẹlẹ́bọ. Ìyàtọ̀ ń bẹ láàrin kí mùsùlùmí ó jẹ́ ẹlẹ́ṣẹ̀. Kódà tí mùsùlùmí bá fi kọ̀ńténà rú ẹrù ẹ̀ṣẹ̀ dọ́dọ̀ Ọlọ́run níjọ́ gbẹ̀dà kìámà, ọ̀rọ̀ rẹ̀ ó fúyẹ́ lọ́dọ̀ Ọlọ́run ju ẹni tó jẹ́ pé irú ike kékeré yìí ló fi gbé ẹbọ wá sọ́dọ̀ Ọlọ́run. Ah, Afa Ahmed, do people, are they listening? Are they comprehending? Should I repeat myself? Téèyàn bá jẹ́ mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí kẹ́ ẹ lè máa gbọ́, téèyàn bá jẹ́ mùsùlùmí tó wá jẹ́ ẹlẹ́ṣẹ̀, tó jẹ́ pé níjọ́ gbẹ̀ndà kìyàmọ̀, kọ̀ńténà ló fi ru ẹ̀ṣẹ̀ wá sọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀ṣẹ̀ rẹ̀ rèé, kọ̀ńténà yìí, ọ̀rọ̀ rẹ̀ fúyẹ́. Ẹni pé yìí sọ pé kéèyàn ò múra sí kó máa jẹ́ lẹ́ṣẹ̀ o, ọ̀rọ̀ rẹ̀ fúyẹ́ lọ́dọ̀ Ọlọ́run ju kó fi déédéé bọ́tù kékeré yìí kó fi ru ẹbọ wá sọ́dọ̀ Ọlọ́run lọ. Inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ọlọ́run ní the only no go area lọ́dọ̀ òun Ọlọ́run, òun lẹ́bọ̀ kan àbí àwẹ̀ ọjọ́ Àràfá lè bọ́ ọ parẹ́, tí umura lè bọ́ ọ parẹ́, tí ájì lè bọ́ ọ parẹ́. Kò sí ní tó lè pa ẹbọ rẹ o, àfi kéèyàn fẹ́ bọ yẹn lẹ̀ o, kó túbá, kó wá gba Islam. Umura lè pa ẹ̀ṣẹ̀ rẹ, kò lè pa ẹbọ rẹ, kò lè ní kéèyàn má jí ẹbọ. Jímọ̀ kan sí jímọ̀ kan lè pa ẹ̀ṣẹ̀ rẹ, kò lè pa ẹbọ rẹ. Àwẹ̀ ọjọ́ Àràfá lè pa ẹ̀ṣẹ̀ rẹ, kò lè pa ẹbọ rẹ. Kéèyàn ó gba àwẹ̀ ayamulibid, ó lè pa ẹ̀ṣẹ̀ rẹ, kò lè pa ẹbọ rẹ. Àwẹ̀ Thursdays, Mondays, ó lè pa ẹ̀ṣẹ̀ rẹ, kò lè pa ẹbọ rẹ. Ramadan, bó ṣe lágbára tó, tọ́lọ́ ń fi nǹkan tó tóbi dáadáa bẹ̀ tó yẹn, ó lè pa ẹ̀ṣẹ̀ rẹ, kò lè pa ẹbọ rẹ. Therefore, àáfàá yẹn wá ní category wo ló fall sí, òun náà mọ̀. So yóò kálá torí pé eyín ti ń ká, ilé ẹ̀rín ti ń wó, àfèèbòjó ti ń kú, ẹnu fọ̀, ẹnu sa ti bẹ̀rẹ̀ ọ̀fọ̀, etí ti fẹ́ kú lórí lọ́dọ̀ rẹ̀, orí ti fẹ́ dàpọ̀ láàgì. Because tẹ́yìn náà bá ń gbọ́ ogun tí ń sọ, kódà gbogbo àwọn tí wọ́n ṣe àáfàá lórí ọ̀rọ̀ Olóòlù, orí ọ̀rọ̀ ọmọ Wàsílà yìí, orí kálukú tún ti sílẹ̀ sí pé ẹ wo báwọn ẹlẹ́bọ ṣe ń jáde tẹ́ dem boast of pé bí obìnrin bá rólóòlù tó bá rí gangan, njọ́ náà ni ó kú. Ẹ wo bí ikú àti kéèyàn ó kú àti kéèyàn pààyàn, ẹ wo bó ṣe dùn lẹ́nu ẹlẹ́bọ. When someone When one of their prominent persons can come out boldly and be saying, if a lady or a woman sees Olóòlù with korokoro eyes like this, the person will instantly die. What is Olóòlù then? Olóòlù is a killer. Let me repeat myself. Àwọn tí wọ́n jẹ́ èèyàn Olóòlù, one of them came out. Ó dẹ̀ ń sọ, ó dẹ̀ bold and he's proud, he was proud of what he was saying lórí social media. Kódà BBC ló gbé, ó lo jàrá sọ́rùn báyìí. Ibi tá ti mọ̀ pé alẹ́ yẹn ẹlẹ́bọ ẹ̀ẹ́rẹ́ sì ṣe ọkùnrin kọ̀mọ̀bà tó tún ní bísímìláì. Tẹ́ bá lọ wo interview yẹn dáadáa, mi kì í fẹ́ gbé ọ̀rọ̀ wọn ni. Ó ní bísímìláì, bísímìláì. Kọ̀mọ̀bà tó sọ torí pé bísímìláì ó natural, bísímìláì natural. Ẹlẹ́bọ ìwà bọ́ta, Olóòlù ìbọ́ta, ẹnìkan tó lólómìlá, ó ti jẹ ọlọ́lọ́mọ oríṣiríṣi tó ti jẹ ọ wá ní, ó dẹ̀ ń sọ categorically, ẹjá fi ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́, ẹjá mú humanity tọ́rẹ̀ wá ń pariwo kí. Ṣé ìyẹn náà bá humanity mu? Sọ bá humanity mu wípé nǹkan kan ń bẹ ní 21st century yìí tó jẹ́ pé téèyàn bá kàn mere seeing it, mere looking at it, ẹni yẹn dẹ̀ máa kú, ó ní ẹ̀jẹ̀ rẹ̀ máa gbẹ. Ṣé nǹkan yẹn jẹ́ nǹkan tó yẹ kó lórí ire ó lè máa ṣe? Ẹjá fọ̀rọ̀ ẹ̀sìn lẹ́sẹ̀gbẹ́ kan náà o. Ẹjá mú ọ̀rọ̀ ọ̀rẹ́ wa tí ń pariwo humanity, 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 humanity tóun sọ pé káwọn èèyàn lọ join. Àwọn tó lẹ́ẹ̀jọ́ ń ṣe humanity ní ẹ jáde yìí o. Ọ̀rẹ́ wa ní ẹ ní Olóòlù àwọn táwọn mọ̀lẹ́sìn, in another words, tí wọ́n ń pè ní ọdún. Ọdún ó yẹ kó jẹ́ ọjọ́ ọ̀dùnnú. Olóòlù ń sọ ọjọ́ ọ̀dùnnú di ọjọ́ ìbànújẹ́ fóbìnrin tó bá rí. Àti lọ bíi pé ẹ dáhùn pé ètùtù tẹ́ ẹ pa fún Wàsílà ta ló jẹ́, ẹ sọ bí tẹ́ran yẹn wà fún wa o. But ká tó lọ bí ọ̀rọ̀ ẹran ètùtù Wàsílà, Afa Ahmed, sáwọn èèyàn ń sọ pé àwọn ń gbọ́yé. Ok, ẹ ká tó lọ bí ẹran ètùtù Wàsílà, ẹ̀yin oní humanity, tààlọ̀, come over, ẹ máa bọ̀. Ìkánú àwọn Olóòlù jáde, ó ṣe interview, wọ́n ní kó sọ̀rọ̀ nípa Olóòlù. Ah, ó ní kẹ́ni, ó ní méjì lọ̀rọ̀ Olóòlù pín sí fáwọn obìnrin. Obìnrin tí gbogbo àgbà pé obìnrin ní yọ ayé. Ó ní tí obìnrin bá fojú kan Olóòlù gangan, ó ní instantly lẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ, ó ní ojú ẹsẹ̀ ni ó kú. Tó bá jẹ́ wípé ẹ̀sìn lẹ pé ẹ̀sìn Olóòlù, sẹ́sìn yẹn bá làákàyè mu? Ọ̀rẹ́ wa ní humanity, ṣé humanity wà ń bẹ̀rùn? Torí pé àwọn ẹlẹ́bọ lọ fẹ́ lẹ̀ wá pọ̀ mọ́ tó fi ń pariwo humanity. Àwọn ẹlẹ́bọ lọ fẹ́ lẹ̀ wá pọ̀ mọ́ náà ó wàdú láwùtùdì hínú fàyúdì inú náà lọ fẹ́ lò fún wa. Wàláì, wàdú láwùtùdì hínú fàtúdì hínú ìtọ́ fẹ́ lò fún wa nu ajẹgbodò rẹ̀ wẹ́ni kóra ni pé you want to turn Yorùbá Islam àbí Yorùbá scholars to pé a lè ṣayé nílẹ̀ Yorùbá yìí láì ṣoògùn, láì ṣẹbọ, because kò sáàfáà kankan, especially àwọn àfáà súnà, tá à ń sọ pé kẹ́ ẹ má ṣe dáadáa sáwọn ẹlẹ́bọ o. A ní ẹ má fẹ́ ẹlẹ́bọ ló ń jẹ o, tọ́lọ́ ń bá ní kóúnjẹ yín, kóúnjẹ ẹlẹ́bọ kọ́ wà ní nkí àyín o. A ní kẹ́ ẹ má ran ẹlẹ́bọ lọ́wọ́ pẹ̀lú tẹ́lẹ́bọ bá tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ yín o. Humanity wo ló wá ń polówó fún wa? Humanity ẹ̀bọ, humanity oògùn ṣíṣe, humanity iṣẹ́ wíwò ló ń polówó fún wa náà o. Ìwọ kọ́ lọ́ọ́ kọ́ wa láyà Kùránì tó ní ní àádùn mínàlì mùṣírìkí nẹ̀sítàjárọ́kà fàájíríwù àbúlígíwù màmẹ́mẹ̀wù. Ọlọ́run bá sọ fáwa categorically, bá ń type àyà yẹn, bá ń translate ẹ̀.
So kò é ṣe pé humanity oríire ló ń polówó fún wa. Humanity pé káwa náà máa dìgbà dì sídìí, humanity ká máa fà á kẹ́sín gbẹ́rẹ́, humanity ká máa jẹ̀wọ̀ Ògún, ká máa jẹ̀wọ̀ Ṣàngó. A'udhu billah minash shaitanir rajim. Torí tó wá jẹ́ pé humanity gidi ló ń polówó fún wa, ìwọ kọ́ lọ ẹsẹ̀ polówó yẹn fún wa. That has been established in the glorious Quran. Quran what verse what, Ahmed? Wa in ahadun minal mushrikina istajaraka. Tauba ni àbí? Ó dà pé Tauba ni, Quran 9. Ẹ lọ wo gbogbo ẹ̀yin èèyàn, ọkùnrin tí ń polówó humanity yìí ṣe rí pé afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìẹ báyìí wípé kìí ṣe humanity oríire ló ń polówó. Torí pé tó o bá fẹ́ polówó humanity, Ọlọ́run ti sọ ní Suratu Tauba, Quran 9 verse 10 kọ́ ni?
Quran 9 verse 6.
Quran 9 verse 6, Ọlọ́run ní in ahadun minal mushrikina istajaraka. Bẹ́lẹ́bọ́ bá ní ẹgbà mí lẹ̀ o, wàhálà ńlẹ́lẹ́bọ̀ ọ̀bọ̀, ó sì ní ẹgbà mí. Ọlọ́run ní fa àjíríwù, ẹgbà lẹ̀ àtàyàsímà kàlámà láì àbùlígíwù máa mọ́nà wù. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá dáṣọ fẹ́lẹ́bọ tó ní ìdí aṣọ, ẹ̀tún bá paláró. Ìtumọ̀ rẹ̀ ní pé tó bá jẹ́ pé ẹ gba ẹlẹ́bọ lẹ̀ nínú wàhálà kan, ẹ ṣe láṣẹ délẹ̀ fún. Àpèjúwe ntọ́lọ́ ń sọ bẹ́ẹ̀ ni pé ẹlẹ́bọ fẹ́ bímọ, ó fall labour lóru, ìyàwó ẹ̀ fall labour lóru, àbó nǹkan ìyá Ọ̀ṣun tàbí ìyàwó bàbá oníṣàngó. Ntọ́lọ́ ń sọ ni pé tí wọ́n bá ti sọ pé ẹ̀sọ́ ẹjọ́ ẹgbà wà, ta ni ó bá gbóbìnrin lọ hospital mọ́, ẹ fi mọ́tò ìmáàmù ẹ fi gbé lọ hospital. Ntọ́lọ́ ń sọnù. Tẹ́ ẹ bá tún gbé lọ hospital tán, ní bá ní à wọ́n ní di owó tí wọ́n fi discharge ẹ, àbúlígíwú manahu, ẹ ṣe ń tọ́ka rẹ̀, ó tún fi balẹ̀ fún ẹ, tún gbé wálé. Humanity tí Islam polówó nìyẹn. Humanity tí Islam polówó nìyẹn. Quran 9 verse 6. Ẹ̀yin èèyàn, lọ wò ó. Islam ò rè ṣe ẹ̀sìn mẹ́jà gbọ́, kò dẹ̀ ń ṣe ẹ̀sìn tí a wà wípé kí ni reference táwa wá reference tì. So humanity tí Islam ń polówó ni pé mùsùlùmí ló lówó tó kọ́lé ńláńlá ládùúgbò yín, ó wá fa omi ọgbẹ́bọ́ o, yọ ojú kan síta fáwọn èèyàn, ó ò dẹ̀ gbọ́dọ̀ restrict wọn wípé Muslims only. Those are the humanities that have been established in our Islam. But when it comes to religious issue, tó bá ti dọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣe orò ìbejì, làkúndínùkún ibẹ̀ lẹ́ẹ̀ ti gbé wọlé. Àfọ́ ní humanity, something you don't understand, or you understand it, but because of the hypocrisy you possess, you want to turn it upside down. Àwọn ò lè gbà fún ẹ náà. So lòfin bínú tó ń ṣàṣe àṣẹ ní gbogbo nǹkan sọ. Àṣẹ ni kéèyàn máa sọ pé ẹ sì ní kí wọ́n má bẹ́lẹ́ bọ́ ṣe, kí ló dé tẹ̀ fi wá ń lo fáànù tẹ́lẹ̀ bọ́ ṣe? Ṣé ń gbà ẹlẹ́bọ́ ṣe fáànù? Ṣe kò sí trade barter, trade by barter, ṣé kò sí nínú muamalat ni? Sọ ọ̀kọ́ muamalat ni? Ìkéwú méjì wọ́n pín sí fún wa: al-ibadat wali muamalat. Al-ibadat, ní tó bá jẹ́ ìjọsìn, religious issue, Islam ò join ẹ̀sìn kankan, ẹ̀sìn kankan ò join Islam. Ẹlẹ́ẹ̀kejì ní alimuamalat, ìbágbépọ̀ ẹ̀dá, ìbáṣepọ̀ ẹ̀dá, ìbẹ́dàgbèlú, marital issues, political issues, societal issues and what have you. So ẹ wo ọkùnrin ń àṣẹ ní ń sọ. Ṣé ń gbà níbi ìbẹ́láyé sallallahu alaihi wasallam, sáà bí ọ̀rajà lọ́dọ̀ Yahudi? Ṣé ọ̀rajà lọ́dọ̀ Nàsárà? Sáwọn Yahudi ọ̀rajà lọ́dọ̀ àwa mùsùlùmí? Ṣé wọn ọ̀rajà lọ́dọ̀ àwa? Sáwọn Nàsárà, ṣé wọn ọ̀rajà lọ́dọ̀ àwa mùsùlùmí? Àfa oní humanity, ṣé ànábì wa torí pọ́rajà lọ́dọ̀ Yahudi àbí nítorí pé Yahudi ń rajà lọ́dọ̀ àwa mùsùlùmí? Ṣẹ́sìn, ṣé wọ́n jọ ṣẹ̀sìn pọ̀? Humanity àṣẹ náà ń sọ, gbogbo yẹn ti gẹ́ẹ̀tì ẹ. Mo fà láàbúra, àtọkùnrin àtobìn tí wọ́n send wáàsí rẹ̀ tó lóun ṣe, tí wọ́n send ẹ̀ sí mi, wọ́n tó mẹ́fà. Ẹlòmíì pè mí tí mi mọ̀, wọ́n ní ẹ mọ̀ kú sẹ́ẹ̀sìn, wọ́n ní abẹ́ wa gbọ́ àfa àbáyé. Mo ní à tọ́ ṣọ́ọ̀bù rẹ̀ ni wọ́n ń wó, torí pé òun náà mọ̀ pé ayé ti ń rí òun. Àáfàá tí èyí bá ṣe pé àdúrà ní í ṣe, Yóò ní problem lórí ntànfà yìí. Now back to the bone of contention. Malam Ahmed bá ń béèrè, mo sì fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí dá mi lóhùn. Ta ló jẹ ẹran ètùtù tẹ̀yìn olóòlù tẹ́ ẹ pa fún Wàsílà lóde ajéhùn? Now, ṣe rí, ẹ jẹ́ kí n clarify ọ̀rọ̀ méjì kan. Kẹ́yìn èèyàn tó máa pè wọlé, torí àyà kan bẹ́ẹ̀ nu Quran, Quran 5 verse 27. Imam Ahmed ban ma translate yẹ. Quran 5 verse 27. Àwọn àfa ẹlẹ́bọ, irú oní humanity ń, àwọn ẹlẹ́bọ gọ sábẹ́ rẹ̀, wọ́n wá máa sọ pé ẹ̀yin mùsùlùmí náà, ẹ̀yin náà ń rúbọ, torí pé kùrìbánù kùrìbánù, ìpèsè ìpèsè, àbí? Ok, àwọn ẹlẹ́bọ, àwọn àfáà wọn, àwọn àfáà àti lọ́mọ ṣàdúrà ní ìbẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn Ṣàngó yìí, àwọn àfáà tó yẹ pé tó bá dénú church, bí n ṣe wà yìí, kì í ṣe pé mo ní ìlé lọ́nu church kí n máa lọ ṣe ń bẹ̀ ni. Ẹ̀gbọ́n tí mo wí, àfáà Ahmed, torí ibi tí wọ́n fẹ́ máa ń rún àwọn èèyàn mẹ́ni pé ẹ ṣé mùsùlùmí ọ̀rá lè lọ́nu ṣọ́ọ̀ṣì ní? Ṣé mùsùlùmí ò lè gba iwájú ibi tí wọ́n ti ń bọ òòṣà kọjá ni? Ṣé ń tà ń wínu ìyẹn tí wọ́n lóko bó yín ọ̀bọ̀ ẹ̀ lè bọ̀, ó lóun lè bọ abẹ́rẹ́ lóru láì gbà túpà. Ṣé ń tí wọ́n ń sọnu? Tó bá lọ nu church, kí ló lọ sínú church là ń sọ. Tó bá kọjá níwájú ilé òòṣà, kí ló lọ ṣe? Kí ni èrò rẹ sílé òòṣà yẹn là ń sọ. Àyà yẹn, Quran 5 verse 27, Ọlọ́run bá ń sọ ọ̀rọ̀ kan ń bẹ̀. Àwọn ẹlẹ́bọ àtàwọn àfọ́njálàbí wọ́n máa gọ síbẹ̀. Kí Ọlọ́run bá sọ ń bẹ̀? Ọlọ́ni wá tìlù àlẹ́yìn nàbá àbùnẹ́ ádámà bilhaqqa idh qarraba qurbanan fatuqubila min ahadihima walam yutaqabbal minal akhar qala la aqtulannak qala innama yataqabbalu Allahu minal muttaqin. Àbí Quran 5 verse 27, ọlọ́ni wà nẹ́bì, torí àwọn ẹlẹ́bọ tí wọ́n fẹ́ máa dọ̀rọ̀ rú, àbáwọn àfa àwọn tí wọ́n fẹ́ máa sọ pé nǹkan kan náà làwọn jọ ń ṣe. Ẹlẹ́bọ kan mo gbọ́ tó ní àwọn náà ń rúbọ, ẹ̀yin mùsùlùmí náà ń rúbọ. Àyà tí àrú àwọn àfa ẹlẹ́bọ yìí, humanity yìí, àyà tí a máa tú fún ọ ní ẹ wá jẹ́ ń tú àyà yẹn ń sìn, kò sì ní dá fókùrọ̀ láyé àti lọ́run. Ọlọ́ni wá tílù àlẹ́ yìí nàbá àbùnẹ́ ádámọ̀. Ọlọ́ni nítorí pé ọ̀rọ̀ padà wá, ìwà ànábì wá bá ń ka ọ̀rọ̀ àwọn ọmọ ànábì ádámọ̀ méjì, ábílà àti kábílà, wá bá ń ka ọ̀rọ̀ rẹ̀ fáwọn tí wọ́n fẹ́ máa fi irú wérù. Wá bá ń ka ọ̀rọ̀ ábílà àti kábílà, wá bá ń kà fún àwọn tí wọ́n fẹ́ máa fi gẹ̀gẹ̀ wé gògóńgò nítorí mọ̀dàrú tí wọ́n fẹ́ ṣe nínú àwọn àlùfáà ńlẹ̀ Yorùbá, tí wọ́n lọ mọ tútùkùtù fáwọn ẹlẹ́bọ wípé ẹ má dáhùn, ẹ wò kálukú wa náà la mọ bá ṣe ń rìnrìn wa. Kùrùbánù yìí, ìpèsè yìí gan bẹ́nu kúránù, ìpèsè ń bẹ́nu kúránù. Wọ́n sẹnu yamayama. Astagfirullah, ìdẹ̀ kí n fẹ́ bèèbú. Astagfirullah, astagfirullah, astagfirullah alazim alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi. I'm sorry. Ọlọ́run ní wàá bá ń tú fún ọ, wàá bá ń kà fún ọ ọ̀rọ̀ àwọn ọmọ ànábì ádámọ̀ méjì ń ká ábílà àti kábílà. Ábílà adaranjẹ ni, kábílà àgbẹ̀ ni. Àwọn méjèèjì ọmọ ànábì ádámọ̀ ni wọ́n. Ọlọ́run wá ní ẹ̀yin méjèèjì, in tí mo ṣe fún yín tẹ́ ẹ ní ohun ìní property yín, ẹ múnú ẹ̀ wá fẹ́mi Ọlọ́run. I want to test your faith. Mo fẹ́ yẹ ìgbàgbọ́ yín wò. I want people to know your faith in me. Ọlọ́run wá ní ibi kọ́rọ̀ bá kúrí bá ná, àwọn méjèèjì gbé ìpèsè wọn wá. Inú àwọn ẹlẹ́bọ̀ ti dùn kí ìpèsè ìpèsè yín wàá ṣàlàyé rẹ̀ fún yín. Yín tẹ́ fi mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin kí authority ó wà níbi nǹkan àti kí authority kó má wà níbi nǹkan. Ọlọ́run ní ọmọ ànábì ádámọ̀ méjèèjì, ábílà àti kábílà, kọ́rọ̀ bá kúrí bá ná, àwọn méjèèjì wọ́n gbé ìpèsè wọn wá síwájú Ọlọ́run. Fàtúkù bílà mí ní áádì ìmọ̀ agbátì kan nínú wọn, wàlámúyùtàkọ́ bá mínàlá àkọ́r, àgbàtẹnìkejì.
Àkọ́kọ́, ẹbọ tẹ̀yìn ẹlẹ́bọ máa ń rù, ṣé wọ́n máa gbà? Tí wọ́n bá ń gbà, tá lẹ̀ ń rù fún? Ìpèsè tẹ́yìn máa gbéhùn, ṣé wọ́n máa gbà? Tí wọ́n bá ń gbà, tá lẹ̀ ń gbé fún? Ẹ̀ ń gbé fún sìgìdì. Allah samad. Inna lillahi wa inna ilaihi raji'un. Ẹlẹ́bọ, wàláì, àbáyíjà, wàláì. Èmi àlùmídìí wà wájú gidi o. I am not quarreling with you and I am not fighting you. I am referring you, I am taking you back to normal senses. How can you go into the forest by yourself, cut a tree? By the time you were cutting the tree, the tree cannot say, "Stop cutting me." You cut a tree with cutlass, you brought it home. O gbé igi wálé fúnra rẹ̀, o wá bẹ̀rẹ̀ sí sísú rẹ̀, ó ń yọ imú, ó ń yọ etí, ó ń yọ ẹnu, ó ń yọ ọwọ́. Àkọ́kọ́, ẹ̀ ṣe rí àwọn igi tẹ́ ń gbẹ́ lére yìí, ẹ̀ ṣe rí fi gbẹ́ nǹkan míì yàtọ̀ sí ń tọ́jẹ́ pé ń tọ́lọ̀ ń dáná ẹ̀ lẹ́ fi ń ṣàwòrán ẹ̀. Gbọ́dọ̀ ti ráwòrán èèyàn kọ́lọ́hún tó ya àwòrán èèyàn. Ẹ̀yin ẹlẹ́bọ tẹ́lẹ̀ ẹ̀fẹ́ Allah, ẹsẹ̀ wá ń ya àwòrán sìgìdì yín, sìgìdì tí ó dùn báyìí lọ́kùnrin, sìgìdì tí ó kúnlẹ̀ lóbìnrin. Ẹ̀ ń ṣe ń fi gbogbo bó ṣe jẹ́ pọ́lọ̀ ń dá èèyàn ṣe sìgìdì tí yín náà. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé ẹ̀mọ́ tẹ́ ń ṣe nìyẹn o. Tẹ́ ẹ bá gbẹ́ sìgìdì tó jẹ́ ọkùnrin, ẹ fún lọ́wọ́, ẹ fún lójú, ẹ fún lẹ́sẹ̀, ẹ fún nímú. Kódà ìmí yìí òhò lẹ́tùn gbé àwọn sìgìdì sí ẹ̀ ìwọ sọ fún ọ, ẹ tún gbé alábàáwáyé rẹ̀ tá a rí i pé ọkùnrin lélẹ́yìí. Tó bá jẹ́ pé sìgìdì obìnrin ni, ẹ ní fún lásọ ìhòhò ní ọ wà, ẹ gbé ọyàn méjì sí i nígbàyà bíi ọyàn tèèyàn tó jẹ́ àwòrán tọlọ́hun. Èyí ṣe tẹ̀yìn ọ̀lọ́ wá àwòrán míì tí èsè ti Ọlọ́run tó yà lára àwọn èèyàn lẹ́yìn náà fi gbẹ́ sìgìdì yín. Ẹ wàá fi àwọn sìgìdì yín sí òhò. Àwa ń gbé ntàwa bá pa, à ń gbé fọ́lọ́hun. Èmi wà ṣàlàyé bá a ṣe ń gbé fọ́lọ́hun. Ẹ wàá rí àtọ̀ ńbẹ̀ ní ìsìn pẹ̀lú tí tá a lẹ̀ ń gbé fún. Ẹ̀ ń gbé fún sìgìdì àbí ètò wájẹ́ yí pé amọ̀, clay soil lẹ fi mọ́. Ẹ ṣe mí yóò kúnlẹ̀, ẹ wà sójú wọn rògbòdò rògbòdò báyìí. Ojú kò rína, ojú ti ń rína. Ẹ̀yin lè sá fún aburú tí bá ń bọ̀, sìgìdì yín ò lè sá fún aburú tí ń bọ̀. Mo rí àwọn èèyàn kan, òjò ya wọlé wọn, ilé olóòṣà wa ni. Kálukú wọn ni wọ́n wá ń gbé òòṣà wọn sá pé torí pé amọ̀ ni wọ́n fi ṣe òòṣà yẹn. Sáà pé tójò bá wá wọbẹ̀, òòṣà ó di ẹ̀pẹ̀ padà nìyẹn. Àbẹ́ẹ̀kọ́ ni Imam Muhammad? Kálukú wá ń gbé òòṣà tí ń lọ forí kàn, wọ́n wá ń gbé sá, wọ́n gbé kọ́rùn. Ẹ̀yin nílà káyè tẹ́ ẹ fi lè sá fún pé òjò wọlé yín, àgbàrá ya wọlé yín, kọ́ má bàa kẹ́ ẹ má bàa mú mi yó, kẹ́ ẹ má bàa kú. Ẹ̀yin nílà káyè, ẹ rí ojú, ẹ fi rí pé òjò wọlé, ẹ rí títẹ́ gbọ́ pé òjò ń rọ̀. Ẹ wá nílà káyè tẹ́ ẹ fi wò pé àgbàrá yóò gbọ́dọ̀ ká wa mọ́nú ilé, ẹ mú mi yó, ẹ kú. Ẹ wá nílà káyè tẹ́ ẹ fi lè sá, ẹ ní ẹsẹ̀ tẹ́ ẹ fi lè sáré, ẹ ní ọwọ́ tẹ́ ẹ wá fi lè gbé sìgìdì. Sìgìdì yín ojú kan náà ló dúró sí báyìí tí sáà ń wò. Ojú ní ìran gẹ̀dẹ̀ yìí, la yubsiru biha, kò fi ríran. Etí ní la yasma'u biha, kò fi gbọ́rọ̀. Ẹnu ní la yatakallamu biha, kò lè fi sọ̀rọ̀. Ọwọ́ rẹ̀ la yubsitu biha, kò lè fi mú nǹkan. Ẹsẹ̀ rẹ̀ la yamshi biha, kò lè fi rìn. Ẹ̀yin onísìgìdì lẹ wá ń gbé sìgìdì, kálukú wá ń gbé tiẹ̀ kọ́rùn, sìgìdì tó lọ́mú, sìgìdì tó ní àsákàrí, kálukú wá gbé kọ́rùn. Kí ló dé? À òjò òjò, sìgìdì yín ò lè gbà yín lẹ̀. Now, àwọn mànẹ́bí ádámọ̀ méjì, Hábílà, Kábílà. Hábílà apẹranjẹ ni, Kábílà àgbẹ̀ ni. Ọlọ́wà ní ọya, nínú dúkìá tí mo fún yín, ẹ mú wá fún, ẹ mú wá, ẹ wá ṣe sàárà kiri. Wọ́n wá pèsè wọn. Tukù bílàmì àdìmọ̀, Ọlọ́run gba tẹnìkan, títa lọ́lọ́run gbà? Ọlọ́run gba ti Hábílà. Wàlámù ìtàkọ́ bálmìnà àkàr, Ọlọ́run ọgbà tẹnìkejì, kò gba ti Kábílà. Kí ló fà á? Kábílà wá ní tí Ọlọ́run gbà la akutu lanak ipa ọ ẹ fàlà síbẹ̀ o. Kábílà ẹlẹ́bọ ni, kò nígbàgbọ́ ní Ọlọ́run. Ábílà òun nígbàgbọ́ ní Ọlọ́run. Ọlọ́run gba sàárà tiẹ̀, kò gba ti Kábílà. Kọ́bílà wá ní la akutu lanaka, ń ṣerú tó lóòlù máa ṣe fáwọn obìnrin tó bá fojú kàn, ń ṣe fún ọ. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ah, ṣé èrè yẹn bá ń ṣe Allahu akbar ni? Àti níbi hadha al-jawwal hatta anzuru ila ma yusirruni, ah, fi ma yusirruni. Ha yuwa atibi idha kunta turiduhu nabbi'ini unawilukahu. Ẹ gbọ́sẹ́ wàhálà ọ̀rọ̀ ìfọ́nì gan o. Imam Ahmed, ẹ rí pé fọ́nì gan, Kùránì dùn gan o, wàláì Kùránì dùn gan o. Ọlọ́run gba ntí Ábílà gbé wá, Ọlọ́run ọgbà ti Kábílà. Kábílà wá ní là ákútù lánàkà, kìí ṣe ń tẹ́lẹ̀ wá tí o, ó ń bẹ ní Quran 5 o verse 27. Ẹlẹ́bọ ni ò ní ibi tó fẹ́ rí fáwa sí ká lọ wo ohun tó ń sọ o. Ẹlẹ́bọ kàn máa mọ́rọ̀ lórí ni. Ìtẹ́lẹ́bọ máa ń lò ní tá ń pè ní ESA. Kí ni mo pè é? ESA, ESA. Wọ́n lé lẹ̀ mọ́ kó. Ẹlẹ́bọ wọ́n máa ń lé lẹ̀, ẹlẹ́bọ máa kó ni. Ìtẹ́mi sọ yìí nìsín, ẹ lọ wọnú Quran 5 verse 27, Quran 5 verse 27. Ọmọ ànábì Ádámọ̀ méjì, ẹja sọ pé wọ́n pèsè, wọ́n ṣe pèsè. Ṣebí táwọn àfa humanity ń tú fún iná nu, ee, wọ́n ṣe pèsè. Túkù bílà mi ní àdí ìmọ̀, Ọlọ́run la gbàtẹ́ni àkọ́kọ́, agbàtí hábílà wàlámúyù takọ̀ bal minel akhar, àgbàtẹ́ni kejì, torí pé hábílà yẹn olùgbàgbọ́ òdodo nú Ọlọ́run ni. Kọ́bílà ẹlẹ́bọ ni, Olóòlù ni. Kí ni kọ́bílà wá wí? Ó ní làákùtù lánàkà. Ẹ lọ wò túmọ̀ rẹ̀ ní Kùránì, làákùtù lánàkà, ń ṣerú tó lóòlù máa ṣe fóbìnrin tó bá rí, ń ṣe fún ọ. That is pé I will kill you. So killing kì í ṣe tí ó nítumọ̀ lọ́dọ̀ ẹlẹ́bọ. Wọ́n máa sọ pẹ̀lú enthusiasm ni. Ẹ wo ọkùnrin tó ṣe interview Olóòlù yẹn náà, tẹ́ bá lọ wo interview yẹn, ọkùnrin yẹn ń sọ categorically, ó dẹ̀ ń sọ pẹ̀lú inú dúndùn, inú rẹ̀ dẹ̀ dùn. Ó ní ẹ tí obìnrin bá fojú kan Olóòlù, tó bá jẹ́ pé fojú kan gan tó rí báyìí, instantly lẹ́jẹ̀ rẹ̀ ó gbẹ, yóò sì kú. Ó sọ pẹ̀lú inú dúndùn pé iṣẹ́ burúkú tó lóòlù máa ṣe nù. Ó túmọ̀ sí wípé tẹ́ ẹ bá pe intense yìí ní ọdún fún wa, ṣé bànújẹ́ lèèyàn máa fi kànyàn ní ọdún àbí dùnú? Ṣé ẹ tẹ́ ẹ bá jẹ́ pé ọdún lẹ pé Olóòlù, pé ẹ fẹ́ sọdún Olóòlù, tẹ́ ẹ bá lọ́dún ní Olóòlù, ẹ̀yin Olóòlù náà ẹ wá, ẹ wá, ẹ̀yin ẹ wá lóde ajé, ẹjẹ́ àpè làákàyè wa wá níta fi ń tì sára lé yín yìí, ẹjẹ́ àjọ yiri ẹ̀ wò. Òde ajé Olóòlù, ee, ó kọ àdúgbò yín nu, òde ajé Olóòlù. Nàṣíà mi Malam Ahmed fáwọn èèyàn wa lóde ajé, ẹ̀yin tẹ́ ẹ kàwé lóde ajé, mo rò pé ẹni tó kàwé yanjú nínú èèyàn tó bá wà lóde ajé, inú rẹ̀ ò lè dùn sí pé eégún ilé wọn ń máa pa obìnrin. Kámẹ́ ẹni tó bá tiẹ̀ kéwú, àfẹn tó bá yẹ pé kéwú Ṣètánì lókè, bí àwọn kéwú humanity tí wọ́n máa ń ṣe ẹ fi ẹ́ lẹ̀, ẹ má bá wọn dá sí ní tẹ́ ń ṣe òpònú. Astagfirullah. Oh, Ọlọ́run ṣàánú mi lónìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ yìí. I don't like it. Astagfirullah, I'm sorry. But yóò máa dùn yẹn, yóò máa ká yẹn la. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀wé lóde ajé, ẹ dákun, ẹjá jọ wo ọ̀rọ̀ lẹ́yìn yìí through interview tí ẹnìkan nínú àwọn Olóòlù yẹn ṣe lórí BBC Yorùbá. Ó ní ọ̀rọ̀ méjì lọ̀rọ̀ Olóòlù pín sí. Ó ní tóbìnrin bá fojú kan Olóòlù gẹ́gẹ́ báyìí, tó fojú kan, ó ní instantly lẹ́jẹ̀ rẹ̀ ó gbẹ, yóò sì kú. Ó sì sọ pẹ̀lú ìdùnnú, ẹ̀yin ará òde ajé, ẹ̀yin ọmọ òde ajé Olóòlù, eégún lé yín ń pa obìnrin tó bá rí i. Meanwhile, ẹ̀yin náà mọ̀ pé eégún Olóòlù yẹn, ìrìn ìjàmbá ní tó máa ń rìn. Ìrìn ìjàmbá in the sense wípé wọ́n lè rò pé ojú títì ni ó gbà, yóò lọ gba agboolé. Ìgbà tó mọ̀ pé tó ń bá ti rí obìn, òun máa pa. Inú ìgbàgbọ́ ti yín ni o. Tó bá róbìn tiwa, kò lè pa o, wàlọ́ọ̀hì. Ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ká kó àwọn ìyàwó wa lọ bá wọn yẹn, ó yẹ ká sọ fún yín pé ó yẹ ká ẹ lọ ṣàyẹ̀wò, ó yẹ ká ẹ lọ ṣàyẹ̀wò. Kí là á kó ìyàwó wa lọ bá wọn sí? A ti sọ fún yín pé Ìsìláàmù kì í tọ́jà. Tó bá jẹ́ pé a dúró lórí ìlàkún dínú kún wàlíyà díìnì, wọn ò gbọ́dọ̀ sọ pé fẹ́ ṣẹ́gun Olóòlù.
Káwá mọ̀ọ́mọ̀ sọ pé torí pa ajá àfa àtàjẹ́ mùsùlùmí tá à nígbàgbọ́ nú ẹ̀, káwá mọ̀ọ́mọ̀ kóyàwó wa lọ bá wọn. No, n tá ń sọ kọ́ nìyẹn. Ọ̀tọ̀ ní tá ń sọ, ọ̀tọ̀ ní tẹ̀ ń sọ. Àwa ń sọ wípé obìnrin tí ò bá mọ̀ tó bá lọ ṣèṣì pàdé Olóòlù ńkọ́? Obìnrin tó bá jẹ́ pé àjòjì ni, tóun ọ̀mọ̀ pé nǹkan kan ń jó lóòlù, tó wá rìn òkè, ó ti sì rìn lọ́dọ̀ tiyín nù. Ẹ̀yin ẹlẹ́bọ, bẹ́ẹ̀ bá sì rìn lọ́dọ̀ tiyín kẹ́ ẹ pa, òun ni yardstick, òun ni ìdùnnú tiyín, àbí? Ní ìkan nínú Olóòlù fi jáde tó dẹ̀ ń sọ pẹ̀lú pé inú rẹ̀ ń dùn wípé tóbìnrin bá fojú kan Olóòlù gangan, yóò kú instantly. Ọ̀rọ̀ tó jẹ́ pé kò yẹ kó lè jáde lẹ́nu ẹni tó bá jẹ́ aláàánú, olórí pípé, onílàákàyè, ẹni tó jẹ́ wípé òun náà bẹ lọ́hùn kó náà ṣòfò ntọ́lọ́mbà sí fún un. Sẹ́ni tó ní tó bá fojú kan Olóòlù yẹn yóò kú, ó mọ̀ pé àwọn tó nìyẹn ti ṣòfò yẹn nìyẹn. So sẹ́yìn wa lè jẹ́ ẹ̀sìn? Ìbéèrè mi nu fẹ́yìn yẹn wa lóde ajé. Sẹ́yìn lè jẹ́ ẹ̀sìn? Sẹ́yìn lè jẹ́ ẹ̀sìn? Kò lè jẹ́ ẹ̀sìn, torí pé ẹ̀sìn ò gbọ́dọ̀ jẹ́ ìbànújẹ́ fẹ́nìkejì. Tẹ́ ẹ bá wá lọ́dún lolóòlù, ṣé ìbànújẹ́ ló yẹ kí ẹ máa fi kàyànú ọdún? Tọ́ kò lè jọ wá lójú. Ẹni tọ́lọ̀wọ̀n gbaṣẹ́ rẹ̀ nínú àwọn ọmọ ànẹ́bí Ádámọ̀, in tó wí náà ní tẹ́ni yẹn wí nínú interview yẹn pé yóò kú pẹ̀lú ìdùnnú ló fi sọ pé Ọlọ́run gba tiẹ̀, kọ̀ gbá tóun. La ákìtù lánàkà ní Quran 5 verse 27, la ákìtù lánàkà, máa pa ẹ́, máa ṣe irú tó lóòlù máa ṣe fóbìnrin tó bá rí Olóòlù tó dẹ̀ níyàwó, tó lọ́mọ, tó níyà. Allahu Akbar, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Now, àyà yẹn wọ́n máa tu ṣe tí wàá rí báyìí. Bó la sọ wá mọ̀ pé táwa bá gbé nǹkan kalẹ̀ pé Ọlọ́run la pẹran yìí fún, Ọlọ́run la padìẹ yìí fún, bó làwọn ṣe máa mọ̀? Èyí tó ṣẹlẹ̀ ní Kùránì yẹn, iná wá láti sánmọ̀, ó dẹ̀ wá gbé ntí ábílà gbélẹ̀, ó dẹ̀ gbé lọ sókè, ó dẹ̀ fi ti kọ́bílà tó jẹ́ Olóòlù. Kọ́bílà pàyẹ̀pàyẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. So Olóòlù póbe-póbe tó bá rí ọkùnrin tún sọ ní interview, ó ní tó bá jẹ́ póbìnrin ò rí, tó bá ya fọ́tò rẹ̀, bọ́mọ wásílà ń ṣe ya fọ́tò Olóòlù, ọmọ yẹn ò ya fọ́tò Olóòlù o. Wàláyé, ọmọ yẹn ò ya fọ́tò Olóòlù. Wàláyé, ọmọ yẹn ò ya fọ́tò Olóòlù. Ó wá ní tó bá jẹ́ pé obìnrin ò rí Olóòlù gẹ́gẹ́ ní sọ pẹ̀lú ìdùnnú ni o, kẹ́ ẹ ló mọ̀ pé àwọn ẹlẹ́bọ yìí, èèyàn pípa ò nítumọ̀ sí wọn o. Ó ní tóbìnrin bá wá ya fọ́tò Olóòlù, bó ṣe bá máa wà sílá yẹn ṣe yá, ó ní in tí ó ṣe náà ni pé Olóòlù ó dá sẹ́ríà fún. Kí ni sẹ́ríà tí ó dá fún? Ó ní yóò máa ṣẹ̀jẹ̀ lábẹ́. Gbogbo yín náà lẹ ti gbọ́ interview tọ́mọ yẹn ṣe. Gbogbo yín náà lẹ gbọ́ interview tọ́mọ yẹn ṣe o. Nǹkan kan ò sí ọmọ yẹn o. Gbogbo tí ẹ ṣe yẹn, skit ni o, skit ni o, script ni o. Ìjọ Thursday, ọjọ́ Àlàmísì lọ mọ́ lọ nìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ tó mọ́ ya ọ ya fídíò àwọn èrò tí ń tẹ̀lé Olóòlù, kò sólóòlù ń bẹ̀. Ọjọ́ Friday, ọmọ yẹn lọ sọ́jà fúnra rẹ̀ lọ ra nǹkan tọmọ rẹ̀ ó mú tí ó fi ṣe party school. Nǹkan ò ṣe ní Thursday, nǹkan ò sọmọ lọ́mọ ń Friday o. Àwọn Olóòlù Sokoti, gẹ́gẹ́ bí interview tá a gbọ́, Sokoti àtẹnìkan ní á ló mú ọlọ́pàá, allegedly ní á ló mú ọlọ́pàá lọ sí ṣọ́ọ̀bù ọmọ yìí. Ṣé ọmọ tí nǹkan ń ṣe ló tún wá ṣọ́ọ̀bù? Ẹ̀yin èèyàn, let us use our brain. You people, stop thinking with your anus. Ẹ má fìdí ronú mọ́, ẹ má fìdí ronú mọ́, and don't match your medulla oblongata. Ẹnìkan kan má tẹ̀lé àkáyè rẹ̀ mọ́lẹ̀ mọ́. Let us reason like human being. Ẹ já ronú bí èèyàn. The event happened on Thursday. The lady in question, Wasila, on Friday, she went to Oje Market to go and get some stuffs for her daughter's school party.
It was after she was coming back from Oje Market that one Sokoti from Ololu and another person from Ololu alongside policemen came to her shop to come and arrest her. Tó bá jẹ́ pọ́mọ yìí nǹkan ti ṣe láti Thursday, will she be able to come to shop, let alone going to Oje to go and get some stuffs for her daughter? The answer is capital no. Meaning all those things are scripts. Nígbà téèyàn kọ eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ àná mi. Lẹ́yìn pé ní Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, ìwọ àwọn èèyàn bá ṣubú, ṣé wọ́n kú lóòótọ́ ni? Ebi wọ́n ní wọ́n kú ni. Wọ́n ní bẹ́lẹ́mọ̀ṣọ́ bá ti sọ pé ìwọ obìnrin kọ́ ọ̀nà lẹ̀. Script ni gbogbo ohun tí ẹ ń sọ pé Wásílà sọ yẹn, script ni. Ẹ̀yin olóòlù, ẹ̀yin ẹlẹ́bọ, stop deceiving people, stop deceiving people. Wọ́n wá arrest Wásílà lọ́jọ́ Friday. She was taken to police station. Wọ́n gbé dé police station, wọ́n detain her. She was detained. Ṣé ẹni tí ẹ̀jẹ̀ ń dà lára rẹ̀ làwọn ọlọ́pàá wà detain? Báwọn detention táwọn ọlọ́pàá fún yẹn, èmi fún àwọn ọlọ́pàá ní excuse torí pé unlawful detention ni, but mo fún àwọn ọlọ́pàá ní excuse wípé wọ́n fi ṣọ́ ẹ̀mí rẹ̀, torí wọ́n mọ̀ pé pààyàn-pààyàn ni àwọn olóòlù. Ìgbà tí olóòlù bá ti gbà pé obìnrin rí òun, àwọn èèyàn olóòlù wọ́n ó lọ fi nǹkan ṣe obìnrin yẹn. Èmi gbà pé làwọn ọlọ́pàá fi sọ pé kí wọ́n ti Wásílà mọ́lé. Ení ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run fẹ́ jẹ́ a lè rí àwíjàre wípé tó bá jẹ́ wípé òótọ́ ni Wásílà ń dẹ̀jẹ̀ lójú, ní ń dẹ̀jẹ̀ létí, ní ń dẹ̀jẹ̀ lábẹ́, sọlọ́pàá ọ̀wà tún mú ẹni tí ń dẹ̀jẹ̀ lábẹ́ non-stop, ọlọ́pàá ọ̀wà detain ẹ̀ torí pé jọ Saturday ni ẹ tó fi Wásílà lẹ̀. So ó túmọ̀ sí pé ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ ní Thursday. Ẹ̀yin náà má bá fi làákàyè gbé o, ẹ̀yin èèyàn tí wọ́n bá jẹ́ pé kìí ṣe inú agolo ní kálukú dé làákàyè rẹ̀ mọ́ o. Ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ lọ́jọ́ Thursday, Àlàmísì, nǹkan kan ò ṣe Wásílà. Wásílà wá sí ṣọ́ọ̀bù rẹ̀ lọ́jọ́ Friday, ọjọ́ Jímọ̀. Wásílà lọ sí ọjà Òjé láti lọ ra nǹkan party fọ́ọ̀mọ rẹ̀. Àwọn olóòlù Sokoti nǹkan nǹkan àtọlọ́pàá wọ́n dé, wọ́n arrest Wásílà. Wọ́n wá mú Wásílà. Ẹni pé bí náà ń pè Wásílà torí pé Wàsílà gẹ́gẹ́ ni, ṣùgbọ́n Wásílà Wásílà lẹ́mọ̀ sí náà ló náà dẹ̀ ń pè rẹ̀. Ok, wọ́n arrest Wásílà, wọ́n wá gbé lọ police station ní Agúgù, wọ́n tì mọ́lé. Àbí ọwọ́ àdìjọ́ Saturday ń bẹ̀. Ẹ dákun, tó bá jẹ́ pé Wásílà ń dẹ̀jẹ̀ lórí, dẹ̀jẹ̀ lójú, dẹ̀jẹ̀ lábẹ́, sọlọ́pàá ó tì mọ́lé? Ọlọ́pàá èso oníranù náà. Ọlọ́pàá ti Wásílà mọ́lé, I guess to save her. Lẹ́yìn ìgbà Wásílà wá jáde lọ́jọ́ Saturday, làwọn olóòlù wá ti gbéyà rẹ̀ mọ́ra. According to the interview tá a ti gbọ́ lọ́tún lọ́sì, àwọn olóòlù gbéyà ẹ̀ mọ́ra tí ẹ mọ̀ gẹ́gẹ́ bí abiyamọ. Ìyá succumb, ìyá tẹ̀lé wọn. Nígbà tí ìyá tẹ̀lé wọn, ìyá tẹ̀lé wọn, nígbà tí ìyá tẹ̀lé wọn, wọ́n ní wọ́n lọ rẹran. Àwa débi à ń lọ. Àfa Ahmed, gbogbo ẹ̀yin èèyàn, ibi tẹ́ ti wá pè wọ́n lérè, ẹran tí wọ́n pa fún Wásílà, ta ló jẹ́? Tẹ́bá láwa mùsùlùmí náà ń pẹran tọ́lá àwọn àfa àwọn tó lóòlù ọgbọ́n tí ìkan nínú àwọn olóòlù jáde tó ní tóbìnrin bá lóòlù yọ pa lójú ẹsẹ̀, kò bọ́ta kọ́ mọ́ ké wẹ́wẹ́wẹ́ ìyà tí wọ́n pé ọ̀rọ̀ yóò dáa, ọ̀rọ̀ yóò bá humanity mu. Ok, sọ̀rọ̀ yẹn bá humanity mu? That is a question for that humanity advocate humanity tó jẹ́ pé we know what you are doing for Muslims, we know what you are doing for the people around you. What are you talking about? Do you think anything is hidden from us about you? We know you very well. When we talk of humanity, zero zero tolerance ló ní fún humanity, zero tolerance ló ní fún original humanity. Mo sọ, mo tún sọ, zero tolerance, zero tolerance ló ní fún original humanity. Ó ṣe jáde kó sọ pé ní tí olóòlù yẹn sọ ọ̀dà, pé kò dá, ọ̀rọ̀ yẹn ọ̀bá làákàyè mu, ọ̀rọ̀ yẹn ọ̀bá àwùjọ mu, ọ̀rọ̀ yẹn ọ̀bá ẹ̀sìn mu, kò tiẹ̀ lè má jàfẹ́ sìn.
Sọpọ́rọ̀ yẹn ọ̀bá làákàyè mu kéèyàn sọ pé tóbìnrin bá fojú kan olóòlù gẹ́gẹ́, instantly ní ó kú. Ó sì tún ní instantly ní ó kú, ẹ̀jẹ̀ rẹ̀ ọgbẹ́. Tí wọn náà dẹ̀ bímọ, ìwọ tó ṣe interview ní BBC yẹn, olóòlù yẹn, ó bímọ náà, ó bí obìnrin náà, ó níyàwó náà, ọlẹ́gbọ̀n obìnrin, ọlẹ́gbọ̀n ọkùnrin, ó níyà náà. How will you feel pẹ̀lú ọ̀rọ̀ tó sọ pé tóbìnrin bá fojú kan olóòlù, kò tiẹ̀ tó wá sí exception fún yín? Ibi tẹ́yìn ẹlẹ́bọ dájú dé, tẹ́yìn olóòlù yẹn dájú dé, kò sí exception fún yín pé àyàfi tó bá jẹ́ pé obìnrin yẹn ọ̀mọ̀ọ́mọ̀, bóyá wọ́n kàn pàdé olóòlù lójijì, ẹ̀ tún ní exception níbi tẹ́ ẹ dájú dé. Rule without exception. Ó ní tóbìnrin bá ti fojú kan olóòlù báyìí, tó bá jẹ́ pé ó rí ó ní instantly lẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ. So eégún olóòlù yẹn, tó bá jẹ́ wípé làákàyè wà fún, kò yẹ kó lè mọ̀ wípé eléyìí ọ̀mọ̀ọ́mọ̀. So tóbìnrin bá sá ti fojú kan olóòlù, instantly lẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ, yóò dẹ̀ kú. Ìkà lólóòlù, apààyàn pààyàn lólóòlù. Yes, tó yẹ pé tóbìnrin bá ti fojú kan báyìí náà lẹ̀jẹ̀ obìnrin ó gbẹ. Ẹ tiẹ̀ tún sọ pé tó bá jẹ́ obìnrin tó mọ̀ọ́mọ̀ lọ fojú kan, ó ní nínú BBC interview yẹn, ó ní tóbìnrin bá ti lè fojú kan olóòlù báyìí, tó bá jẹ́ pé ó rí gẹ́gẹ́ pẹ̀lú ojú ẹ̀, instantly ni ó kú, ẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ. So kò sí exception. Ìwọ àfa wọn, ó dẹ̀ gbọ́ yẹn. You cannot come out and start shouting as usual to condemn that you pé that is inhumane, that is wickedness, that is insanity. You cannot come out, you as their afa, that you are advocating for humanity, you are advocating for religious harmony, which is impossible. In tó sọ yẹn, báwo ló sound sí ọ? Ẹni tó ṣe interview BBC yẹn nínú àwọn olóòlù yẹn, wàhálà, ó yẹ kíjọba ó gbé kún question yẹn. Ẹni tó ṣe interview yẹn, yes, ó yẹ kíjọba ó gbé pé come and explain to us, kí ló dé tí ìwà ìkà tó ṣe pọ̀ nínú tí yín bẹ́yẹn, tó fi ní tóbìnrin bá fojú kan olóòlù, tó bá jẹ́ pé ó rí olóòlù gẹ́gẹ́, ó máa kú instantly, ẹ̀jẹ̀ rẹ̀ máa gbẹ? So kò tún sí exception. Àbẹ́yìn ò lè ṣe ìsìpàdé ẹ̀ ni? Sóbìnrin ò lè mistakenly, ignorantly, ṣé kò lè pàdé olóòlù ni? So kò sí exception nínú diary tiyín? Ẹ passionate ni olóòlù pààyàn-pààyàn. Ẹ get away. Ẹ mọ̀ tẹ́ ń ṣe ní 24th century. Mo trust pé àwọn ọ̀mọ̀wé tó bá wà ní agboolé dáadáa yẹn, òde ajé olóòlù yẹn, àwọn ọ̀mọ̀wé tí wọ́n bá wà ńbẹ̀ tí wọ́n ní exposure, wàláhì wọn ò ní lọ́wọ́ nínú gbogbo rádaràda yẹn. Àwọn ọ̀mọ̀wé tó rí wọn pé tí wọ́n bá wà nínú ilé yẹn, kì í sí àwọn pé wọ́n kàn ń ṣe èbó pé nítorí pé èèyàn rajà lọ́dọ̀ ọmọ Yíbò, wọ́n kàn gbáwọn èbó sí wọ́n sọ pé instantly. Ó dẹ̀ tún sọ, ó dẹ̀ sọ pẹ̀lú enthusiasm, ó sọ pé èèyàn máa kú, wọ́n máa ṣòfò ẹni yẹn nìyẹn náà. So tó bá jẹ́ pọ́dún lẹ̀ ń ṣe, ẹ sọ ọdún di ọdún ìbànújẹ́ fẹ́ nìyẹn. Àbí obìnrin, irú obìnrin tẹ́ ẹni tẹ́ ẹ bá tó lóòlù bá rí, ẹ máa pásírètì yẹn. Tó bá jẹ́ ní breadwinner family ẹ̀ ńkọ́? Ẹ da gbogbo family ẹ̀ sábẹ̀wò sẹ́sìn nìyẹn. Tẹ́ ẹ bá wá lọ́dún ní sọ́dún rẹ nìyẹn, ọdún àgbákò. Gbogbo yín náà dẹ̀ mọ̀ pé ìrìn ìjàmbá lolóòlù máa ń rìn. Wọ́n máa expect pé ẹ̀kọ́ gba wájú ilé, yọ gbẹ̀yìn kùlé. Ẹ dẹ̀ máa ń fi nǹkan yẹn jí nǹkan àwọn èèyàn kó, nítorí pé ibi tó lóòlù ò tí ì dé, wọ́n máa pariwo olúó, olúó, olúó. Gbogbo àwọn obìnrin tó bá wà ńbẹ̀, wọ́n máa sáré, wọ́n fi ọjà wọn lẹ̀ pé ẹ̀mí àwọn ló ṣe pàtàkì. Àwọn ọmọ olè ọmọ kó nǹkan wọn. Wickedness nìyẹn náà. Kódà kó bá jẹ́ pé kìí ṣe ẹ̀yin olóòlù gẹlẹ̀ ń jí nǹkan kó, that is what we call abetting. Ẹ̀hẹ́ di violence, ẹ̀ ń support violence. Tó bá jẹ́ pé olúó, tó bá ti pariwo olúó, ibi tó lóòlù ò tiẹ̀ tí ì dé rárá, ẹ̀ ń fọkọ sókọ rẹ lóko tí wọ́n bá ń fi ń dẹ́rù bá àwọn èèyàn, táwọn èèyàn ń ṣubú lébú, táwọn èèyàn ń kán lọ́rùn ẹsẹ̀, táwọn èèyàn ń dá lọ́rùn, táwọn èèyàn ń gbé ọjà wọn lẹ̀, tí wọ́n ń kiri káàkiri. Pẹ̀lẹ́ Mr. Mickey, pẹ̀lẹ́ Mr. Mickey, èmi ò kì í búyàn, mi ò dẹ̀ ní delete ẹ, mi ò dẹ̀ ní block ẹ. Ó ń láti pay ní ẹ because n tá n sọ, ìwọ náà mọ̀ pé bẹ́ẹ̀ ni. You can see you said I should shut up, but I won't shut up. I will rather continue talking. Ìwọ náà, Mr. Mickey, ìwọ náà kọ́kọ́ rò sẹ́.
Ànísọ́bálà àkáyè mu kó ní tóbìnrin bá ti fojú ko lóòlù báyìí, obìnrin yẹn máa kú. Tó bá jẹ́ pé ẹ̀ tó wá fi exception sí pé àyàfi tó bá jẹ́ pé ó ṣèèṣì, ìwọ náà wò, ṣé kò sí mistake inú diary tí yín? Mr. Mickey, mò ń pè ọ́ sí làákàyè mi, ìpè ọ́ sẹ́sìn mi pé kó wá sẹ̀sìn mi. Mò ń pè ọ́ sí common sense. Mò ń pè ìwọ Mr. Mickey tó ní kí n shut up yẹ, mò ń pè ẹ́ sí common sense, mò ń pè ẹ́ sí humanity, mò ń pè ẹ́ sí critical reasoning, critical reasoning. Mò ń pè ẹ́ sí pé kó o jókòó, kó o ronú. Tó bá sọ ọmọ tiẹ̀ obìnrin ni ọ̀mọ̀ọ́mọ̀ lọ pàdé olóòlù, mistakenly tó bá pàdé olóòlù, how will you feel? Tó bá ní kẹ́jẹ́ rẹ̀ ó gbẹ, kó kú instantly, bẹ́ẹ̀ ni tó ṣe interview yẹn, ẹ̀yin náà lẹ́kú fẹnu ara yín sọ fúnra yín. Confession nìyẹn náà. The best evidence náà ni confession now. When someone confesses, ó mean pé n tó ń ṣe yẹn tí ò dẹ̀ ń ṣe under duress, ó mean pé n tó sọ yẹn bó ṣe rí nìyẹn náà. Olóòlù payẹpayẹ ni bọ̀bọ́ yẹn ti fẹsẹ̀ ẹni lẹ̀ fún wa. Ó ní tóbìnrin bá fojú kan olóòlù báyìí láì ṣe pé wọ́n ní ó ní yóò kú instantly ni. Mr. Mickey, ìwọ náà wò náà, ìkà lolóòlù, ò payẹpayẹ lolóòlù is what I can say, what I can stand on my feet and defend it anywhere. Olóòlù, ìkà ni ọ́. Tọ́ba ní kí ló dé, màá ní ìkànnù yín jáde, ó ń boast, ó boldly sọ pé tóbìnrin bá sá ti fojú kan olóòlù báyìí, ẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ instantly, yóò dẹ̀ kú. Kò dẹ̀ sọ pé àyàfi tó bá jẹ́ pé mistake ni. Ṣé ò sí mistake nínú diary olóòlù? Ìkà lolóòlù, pàyànpàyàn lolóòlù. Now, ọwọ́ anitọ́ yẹ pé kò rí, tó bá kẹ̀ ya fọ́tò rẹ̀, èṣù ọ̀dàbíra fún èṣù, èṣù ọ̀dàsẹ̀ríà fún ọ̀yá. Ẹ̀yin eléṣù, come, come closer. Ṣe bẹ́ẹ̀ eléṣù èṣèkà? Ọkùnrin olóòlù yẹn, ọkùnrin olóòlù yẹn, ó ní tí obìnrin bá ya fọ́tò olóòlù, ó ní èṣù ó farahàn, èṣù ọ̀dàsẹ̀ríà fún, èṣù ó fi nǹkan ṣe. Ẹ bá sọ fún yín pé ká lè sùn náà, ẹni èṣù èṣèkà. Ọ̀yá, ẹ tó wá defend yẹn. Ọ̀yá, ẹ wá já padà sí bone of contention. Ta ló jẹran ẹran ètùtù wá sílá? Ẹ má sọ pé báwa náà máa pẹran. Yes, ẹ jẹ́ kí n mú lọ́nu Kùránì tiwa. Bá ń type ẹ̀ fún Afa Ahmed. Ẹ lọ Quran 22 verse 37, Quran 22 verse 37. Kí lọ́wọ́ bá ti a sọ ń bẹ̀? Ọlọ́run ní ká pẹran fóun nínú ọdún iléyá, abẹ́ pẹran fàdúà, abẹ́ pẹran fún pé Ọlọ́run ṣe dáadáa fún yín. Ọlọ́run wa ní láyà náà lọ́à lùwùmù ha. Ọlọ́run lẹ́ran tẹ́ ẹ pa yẹn, ẹran ara rẹ̀ kò sí tó ń fi ṣe, wàládì mọ́ ùhá, ẹ̀jẹ̀ rẹ̀ kò sí tó ń fi ṣe, wàlákín yàdálù tàkìwá minkum. In tó ní ìdí ni pé ìgbàgbọ́ tẹ́ ẹ ní nínú Ọlọ́run, Ọlọ́run ní apẹ̀rẹ̀ léyà àdẹ̀pá, Ọlọ́run ní tó ní ìdìnnú. Ìgbàgbọ́ tẹ́ ẹ nínú Ọlọ́run ni pé Ọlọ́run dẹ̀ kọ́lé fún mi, mo dẹ̀ fẹ́ sílé, ẹ jẹ́ ń pẹran. So ẹran tá a pa Ọlọ́run ní ìdí ẹ̀ ẹran ara rẹ̀, ẹran tá a pa Ọlọ́run ní ìdí ẹ̀jẹ̀ rẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run tá a torí rẹ̀ pẹran lọ́lọ́run ní ìdí. Ẹran bò làwọn wàá ṣe àwọn jẹ́ nínà ó. Ta ló jẹran ètùtù wàsílà? Àwọn àfáà elétùtù yín, wọ́n máa ní ìbáwọn mùsùlùmí náà ń pẹran, à ń pẹran, à ń pẹran, à ń pẹran. Ṣùgbọ́n Quran bó làwọn ń sẹran tíá? Ẹ lọ Quran 22 verse 37. So ti bá ń type ẹ̀, kò nídìí kí àwọn èé ṣe wèrè, àwọn èsè, àwọn òdẹ kì í sọ̀dẹ̀. Àwa máa ṣàlàyé, á dẹ̀ júwe ibi tí ọ̀rọ̀ tá a bá sọ, ibi tẹ́ ti rí. Ẹ̀yin mùsùlùmí táyìn náà máa pẹran, á ní naam. Bóòlù ẹ̀ máa ṣẹran yín? Á ní lọ Quran 22 verse 37. Ọlọ́run lẹ́ran tẹ́ ẹ pa, ẹran ara rẹ̀ òun ò nídìí ẹ̀, ẹja rẹ̀ òun ò nídìí ẹ̀, ìbẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ fi pẹran lòun nídìí. Díàfọ̀ ẹran tí a tá a bá pa fúnléyà, kí la ṣe? Ẹ̀yin yẹn, ẹ má bá ń kọ jíjẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi, tẹ́ ẹ jẹ́ mùsùlùmí gidi, ẹ má bá ń kọ jíjẹ. Ẹran léyà táwa bá pa, àwa mùsùlùmí, kí la fẹ́ràn ń ṣe? Jíjẹ. Ẹran tá a bá pa pé àṣàdúà, ẹran rẹ̀ kí la ṣe? Jíjẹ. Ẹran tá a bá pa pé à ń ṣèṣílé, ẹran rẹ̀ kí la ṣe? Jíjẹ. Àwọn ìkànnyàn. Ẹran tá a pa fún súná, kí la fi ṣẹran rẹ̀? Jíjẹ. Ẹran tá a pa ń jọ kó mọ, kí la fi ṣẹran rẹ̀? Mọ́lá Muhammad, jíjẹ. Ta lọ́jẹrin ètùtù wásílá?
Ó yẹ kẹ́yìn olóòlù kẹ́ jáde kẹ́ wá sọ fún wa ẹran ètùtù Wásílà ta ló jẹ́. Ẹ ṣé Akíntáyọ̀ Abdulaziz, ó ní jíjẹ. Aliu Lukman, ó ní jíjẹ. Saka Adéníyì, ó ní ẹran léyà tí a jíjẹ. Razaki Labib olóríire, ẹni pé mi kì í ka comment, mò ń ka tòní torí pé in tó ṣẹlẹ̀ yìí, ó gbé àfáà wọn, ó gbé lẹ́nu sọ̀ yányán, ó wá tó yẹ̀yẹ́ àwọn ẹlẹ́bọ tí èé ṣe kéke, ẹnu wọn ò wẹ́rú tẹ́ bá kẹ̀rí tẹ́ ń jáde. Ebi kan nú àwọn ẹlẹ́bọ lọ́jáde, mi è plé ọ̀rọ̀ rẹ̀, mi ìdẹ̀ dákọ rẹ̀ torí kìí ṣe èèyàn kankan tó ní ìtumọ̀ lọ́dọ̀ mi. Ó jáde, ó ní olóòlù ọmọ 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 wá sí làwọn rí olóòlù, ó ti kú, kò ṣeré jáde kọ́ wá sọ pé kò kú mọ́ ń sìn. Ẹlẹ́bọ máa ń parọ́ ni. Ẹran iléyà wa èyí mùsùlùmí kí ni jíjẹ? Òṣè Sheikh Ahmed Labib, ọlọ́run ọlọ́run wà, ó ní jíjẹ là máa jẹ́. Òṣè Ọláwálé Owólọlá, ó ní jíjẹ ni. Wàlíyù láyà Akínyọdé Bookman, wọ́n lẹ́ran tí a jíjẹ ni. Lukman Garuba, ó ní jíjẹ ni o. Abdullah, ó ní jíjẹ ni. Muniru Dín Abdulhamid, ó ní jíjẹ ni o. Muhammad Abdulgani, ọlọ́wọ́ máa jẹrẹ tí a ní o. Shakiru Adéyẹmí, ọlọ́wọ́ máa jẹ ni. Àáfìmí ìsàsùn àádé ààbọ̀ ta lọ́jẹran ètùtù Wásílà? Ẹ̀yin ará òde ajé olóòlù, ẹ̀yin olóòlù lóde ajé, ta lọ́jẹran ètùtù tẹ́ ẹ palẹ̀ Wásílà lórí? Sọ ní bá rí píkṣọ̀ ibi tẹ́ ti pa ẹran lé Wásílà lórí, ẹ bá ń sẹ́ǹdì ẹ̀ sí ibi comment náà nísìn, kò lè ṣeé ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run yìí tẹ́ ń gbọ́ mi, ẹni tó bá rí píkṣọ̀ ibi tí wọ́n ti pa ẹran tí wọ́n wá mú ọmọ ọlọ́mọ, wọ́n wá gbé jókòó. Ẹlẹ́bọ, ẹlẹ́bọ ọ̀dá o. Kọ́sìm Bunu Hussein, oníjíjẹ ni. K Munat, oníjíjẹ là máa jẹ́, mashallah. Àwọn ẹlẹ́bọ ọ̀dá àwọn dájú. Ẹ mẹ́sẹ̀ bọ́ mọ́, ẹ̀yẹ ẹ̀yẹ, ẹ mẹ́sẹ̀ bọ́ mọ́, ẹ mẹ́gbẹ̀gún mọ́. Olóòlù ò gbọ́dọ̀ jáde mọ́, ìkànnì ẹ. Olóòlù, ìkànnì ẹ. Ìkànnì àwọn èèyàn rẹ tó ṣe interview ti já mọ̀ pé ọmọ mọ̀ọ́mọ̀ pa obìnrin tó bá rí ọ ni, ó sì fi exception sí bó tiẹ̀ ṣe sì rí ọ pa ni. Àwọn máa jẹran nínú àwọn ẹran táwa ń pa, ta ló jẹran ẹran Wásílà, ẹran ètùtù tó yẹ palẹ̀ Wásílà lórí, ta ló jẹ? Kọ́sìm Bunu Hussein Abu Aisha, lọ bá ń wábi tí wọ́n ti gbé Wásílà jòkó báyìí, tí wọ́n rú aṣọ pupa fún láì ṣe pé wọ́n fẹ́ ṣe drama, tí wọ́n wá gbé ẹran lé ọmọ ọlọ́mọ lórí, wọ́n dẹ̀ ń dúnbú ẹran, ẹ̀jẹ̀ rẹ̀ wá ń dà sọmọ ọlọ́mọ lórí. Ìkànnìyàn o, ẹ̀yin olóòlù yìí o. Wàláì ìjọba, wàláì ìjọba, ẹ̀yin ìjọba ẹ dákun, ẹ̀yin ìjọba ẹ dákun, ẹ bá wa rí sí, ẹ bá wa rí sọ̀rọ̀ olóòlù yìí. Ó wà repugnant to natural justice. Ọ̀rọ̀ olóòlù wà repugnant to public policy. Ọ̀rọ̀ olóòlù wà repugnant to good conscience. Wàláì tàláì, ó yà mí lẹ́nu bí àáfàá tí máa pariwo humanity, humanity, bí ò ṣe jáde kọ́ máa sọ pé ẹ̀yin olóòlù ẹ̀ ní humanity, olóòlù ẹ̀ ní humanity, olóòlù ẹ̀ ní humanity. Àwa máa jẹ ní ta ló jẹ tẹ́ pariwo síra lórí? Tẹ́ bá fẹ́ mọ báwa náà ṣe ń ṣẹran tíá tí ò ní máa rùn, ẹ̀jẹ̀ ibi tẹ́yìn bá pẹ̀jẹ̀ sí, ògùn tẹ́ ń pẹ̀jẹ̀ sí, ibẹ̀ ó máa rùn. Èèyàn kan tó nílàkàyè ò ní lè jókòó jẹun níbẹ̀ nídìí ògùn. Ẹ̀jẹ̀ àti ọdún 10 táwọn bàbá aláyín ti ń pabọ̀ pẹ̀ǹbọ̀ ń bẹ lórí ògùn yín, kò lè sàn lọ. Ẹ̀jẹ̀ ìtẹ́ ẹ̀sẹ̀sẹ̀ pa pẹ̀ǹbọ̀ ń bẹ lórí ògùn yín, kò lè sàn lọ. Tiwa ò rí bẹ́ẹ̀, àwa máa jẹran tiwa ni o. Bá ń ṣe ojú òpó lẹ̀ fáwọn èèyàn wọ́n wọlé, 08038052812. Ẹ dákun, ẹ má bẹ́ẹ̀ bu torí Ọlọ́run, ẹ má bẹ́ẹ̀ bu. Ẹ kàn jẹ́ a máa dúpẹ́ fọlọ́run tọ́lọ́run ò ní àgọ́ ní tiwa. Ẹ sì bá béèrè lọ́wọ́ àwọn ẹlẹ́bọ, àwọn olóòlù, wípé ẹran tẹ́ ẹ pa, ẹran ètùtù Wásílà, ta ló jẹ? Sóògùn ló jẹ? Sẹ́sù ló jẹ? Sólòlù ló jẹ? Sẹ́sàngó ló jẹ? Abẹ́yìn olóòlù lẹ́fi sàsún. Allahu Akbar. Adúpẹ́ tá a jẹ́ mùsùlùmí. Agbọ́ tó gbọ́ ní ọ̀pá káfìrí, agbọ́ tó gbọ́ ní ọ̀pá káfìrí ooo, agbọ́ tó gbọ́ ní ọ̀pá káfìrí, àgọ́ tó ń gbọ́ ní ọ̀pá káfìrí.
Agbọ́n tó gbọ́ ní ọ̀pá káfìrí, agbọ́n tó gbọ́ ní ọ̀pá káfìrí ooo, agbọ́n tó gbọ́ ní ọ̀pá káfìrí o. Ẹran tẹ́ ẹ pa, àwa ti sọ bẹ́ẹ̀, ẹran tá a bá pa bá a ṣe máa ṣe. Ẹran tẹ́ ẹ pa ní Wásílà lórí ẹran ètùtù, ta ló jẹ́? Ta ló jẹ́? Nọ́mbà tẹ́ ẹ pè sí, Abdulwaheed Ayọ̀ Ayọ̀rìndé àbí Adégbọlá, 08038052812. Ìbéèrè wa, ẹ má bèèbú o, mùsùlùmí èbèèbú tí ń bẹ́ńlẹ̀ yìí ti jùjà lọ, ó clear. Ebe rí pàfà àwọn gan-an òun náà ti fẹ́ dà sí agídí. Ojoojúmọ́ wà sí kankankankankankan yọ wà á máa ranjú. Kí ni ṣe yín náà? Ẹ̀yin lẹ́jọ́ wọn rí àfin ká ní mọ̀mọ́ kí ni play ní ẹ ká máa play, ká máa play tóònù fún ọ. Wà fá àwọn. You are not ashamed of yourself. Ọwọ́ humanity, irọ́ lórí irọ́. Ntọ́ wá nídìí humanity, Ọlọ́run ò fún ọ. Ọ̀rọ̀ owó kọ́ là ń bọ́ ọ sọ, ọ̀rọ̀ owó kọ́. Ìwọ náà máa ń tọ́ wá tó ń torí ẹ̀ ṣe humanity, tó fi lọ gbé humanity tí ò lè wọlé, tó gbé wa, Ọlọ́run ò dẹ̀ gbà fún ẹ. Abá gbogbo àwọn aráàlú yín, abá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ń tọ́ bá máa ṣe náà nu tó a bá débẹ̀ 08038052812. Ta ló jẹran ètùtù Wásílà? Ta ló jẹran ètùtù Wásílà? Ẹran iléyà àwa máa jẹ ni, ẹran ìtúnú àwẹ̀ jíjẹ ni, ẹran igi jíjẹ ni. Ọlọ́run ti ṣàlàyé rẹ̀ fún wa nínú Kùránì pé ẹran ara ẹran tẹ́ ẹ pa òun ò nídìí ẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ kò sí tó yẹ ṣe òun èmújẹ, ògùn ní mújẹ. Ẹ̀yin ológun náà sì máa sọ pé ògùn fẹ́ fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Ókè lẹ́fífẹ̀jẹ̀ wẹ̀ wá sí lá. Mo tún ti decode ntẹ́ ẹ̀ máa sọ fún wa náà lẹ́sẹ̀ ṣe fún wá sí lá. Ògùn fẹ́ fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀, ògùn fẹ́ fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀, ẹ fẹ̀jẹ̀ wẹ̀ wá sí lá. Wàláì, mùsùlùmí fẹ̀jẹ̀ wẹ̀. Àmọ́ pẹran tí a sílẹ̀ lẹ́ni kọ́lá tí a bá láwọn àfáà tí a máa pẹran sínú gbá, àwọn àfáà àkọ́hùn, àwọn àlùfáà, àwọn ará yín nìyẹn tí wọ́n dáwọ́ àfáà bóra. Kò nídìí ká pa àwọn pẹran sínú gbá, pẹran lẹ̀ẹ́lẹ̀ kómi ó sì lọ, ẹ̀jẹ̀ ń kọ́ra nídìí. Ẹran ara rẹ̀ jíjẹ ni. Á bọ̀ bíbọ̀, á dẹ̀dẹ́dẹ́, á ṣe mòóyò, á ṣàsun, á ṣe bábíkíù. Abẹ́ẹ̀kọ́ ni àwa mùsùlùmí bá ṣe rí nù. Ta ló jẹran ètùtù Wásílà? 08038052812. Àfà, ẹ bá ń sójú òpó ńlẹ̀. Ta ló jẹran ètùtù Wásílà? Ẹ má bẹ́ẹ̀ bú o, ẹ dákun torí Ọlọ́run, àfẹ́kẹ́nìkankan ó bẹ́ẹ̀ bú. Ta ló jẹran ètùtù Wásílà? Gbogbo ayé sáàrí tẹ́ ẹ pa ẹran tẹ́ ẹ gbé lọ́mọ ọlọ́mọ lórí. Ẹ̀yin ìkà, ìkà ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin olóòlù, eégún, eégún, eégún mùjẹ̀mùjẹ̀, eégún tí máa ń rìnrìn ìjàmbá. Wọ́n mọ̀ pé wọn gbọ́dọ̀, obìnrin ò gbọ́dọ̀ rí òun, yóò àmọ́ ṣe bẹ́ẹ̀ pé òun lọ lójú títì, yóò àbẹ́ ságbólé. Ìka eégún, eégún mùjẹ̀mùjẹ̀. Bàbá wo Olúbàdàn gan, mo jẹ́rìí wọn, wọ́n wá nǹkan ṣe sí. Bàbá Olúbàdàn èèyàn dáadáa ni bàbá náà. Eégún mùjẹ̀mùjẹ̀ yìí, alápánsẹ́pá ń jáde, à complain, kò disturb ẹnì kankan. Ìpọ̀nríkú ń jáde, à complain. Ẹ̀yìn èwo tó ni àbìdí ẹlẹ́gẹ̀ ń jáde, à complain náà, ń jáde fún rẹ̀, kò sí tó àwọn òní ẹ̀kan ṣe pẹ̀lú eégún. Ṣùgbọ́n olóòlù yìí, ìkà ni. Eégún pààyàn-pààyàn olólòlù. Hello, salamu alaikum. Wa alaikum salam. Ta ló ń bá wa sọ̀rọ̀ o?
Àfáà Lukman Garuba ló ń pè láti Tẹ̀sùn Grand.
Àfáà Lukman Garuba láti Tẹ̀sùn Grand. Ẹran léyà yín tẹ́ ẹ bá pa bóò ni?
Jíjẹ ní o.
Ẹ wá bá a béèrè o, ta ló jẹ ẹran ètùtù Wásílà o?
Wọn à lè dáhùn rẹ, wọn à lè rí ìbéèrè yẹn dáhùn sà.
Sólóòlù náà ń jà sún ni.
Ah, ó à lè sọ o. Bàbá lè máa jẹ́ o.
Ẹsẹ̀ alhamdulilayi lẹ́ẹ̀mẹ́ta pọ́lọ̀ kò ṣe lólóòlù, kò ṣe kèfèrí, kò ṣe lẹ́lẹ́bọ.
Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi.
Èmi náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, alhamdulilayi rabbil alamin.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́.
Àyà Kò lè sí bí justice fún ọmọbìnrin yẹn ni fún àwọn ìgbésẹ̀ kan.
Ẹ ṣé gẹ. Justice ọgbọ́dọ̀ mọ̀ sí fún un. Kọ́dà gbogbo àwọn tí wọ́n ṣe mùsùlùmí gan, ó dà Sowore ṣe mùsùlùmí náà, Ẹni pé Sowore sọ wípé justice for Wasila.
Now,
Honestly speaking, mo fọlọ́ ń búra, kìí ṣe torí pọ́nmọ ìjẹ́ mùsùlùmí, ká ní kírísítẹ́nì ni wọ́n ṣe bẹ́ẹ̀ náà fún èmi àlùmídìrọ̀ ọmọ ajígini, wàláì bí ń ṣe ṣe náà rè. Justice gbọ́dọ̀ wà.
Dìde torí pé kì í ṣe nǹkan tí ó bá ọpọlọ mu rárá àti rárá.
Kò bá làákà yìí.
Láti sọ pé a fẹ́ sọdún, èèyàn kan wàá gbọ́dọ̀ máa jáde. Christian sọdún, Muslim sọdún náà.
Bí
Kò dẹ̀ sí ẹni tó fún yẹn ní restriction pé ẹ má jáde.
Ọdún dẹ̀ gbọ́dọ̀ ọdún gbọ́dọ̀ jọjọ́ ìdùnnú.
Kẹ́yìn kankan wá gbéra yín jáde Kẹ́yìn kan wá yẹra pé ẹnìkan ò gbọ́dọ̀ rẹ̀ nìkan, tẹ́ni bá ti ó máa kú. Nílùú tó lọ́ba tó níjòyè.
Bàbá Olúbàdàn wà nǹkan ṣe sí i.
Wọ́n ní wọ́n ń sọdún ìṣẹ̀ṣe nílùú òyìnbó, mo gbọ́ pé wọ́n ń ṣe.
Wọ́n ń sọdún ìṣẹ̀ṣe nílùú òyìnbó náà, àwọn kì í pààyàn.
Wọ́n yìí pààyàn, wọ́n ní Ọlọ́run á máa lọ lọ́wọ́ ọ̀wọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí pé Ọlọ́run gan ò sọ fún wa pé Islam nìkan lẹ̀ lókàn sọ pé Islam nìkan ló máa gbà ní.
Ọlọ́run sọ pé Islam nìkan lẹ̀sìn náà ó.
Ó ní Islam nìkan ló máa gbà.
Islam nìkan ni ó gbà ní.
Ẹni ó pè ẹ mùsùlùmí kan ni Ọlọ́run àṣẹ. So ẹ̀sìn kan wàá gbọ́dọ̀ dí ẹnìkan lọ́wọ́. Ẹ̀sìn tó bá tó wá ní pé ẹ̀sìn apààyàn lòun, ó yẹ kíjọba bá wá nǹkan ṣe sí ká.
Ààyè tí wọ́n fi wá nǹkan ṣe sí náà ní ẹ̀sẹ̀ àdìlùkọ́, àwọn èèyàn ti pọ̀ lójú òpó.
Ẹ ṣé gan náà.
Thank you very much. Adúpẹ́ tá a jẹ́ mùsùlùmí. Hello, salamu alaikum. Hello, salamu alaikum. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yẹ èèyàn, ta ló jẹran ètùtù wá sílá o? A fẹ́ mọ̀ o, olóòlù láti wá ṣàlàyé. Wa alaikum salam, ta ló ń pè wá o?
Ajídá ní ń pè láti Àbújá.
Haji Ibrahim látàbújá, ẹ káàbọ̀, you are welcome. Orí ètò lẹ́wà o.
Tótó.
Yes sir.
Wọ́n mọ̀ wá pẹ̀lú.
Àmín. Ta ló jẹran ètùtù wá sílá?
Wọn àti mọ wọn bá tó ìlọsọ àtàwọn yòókù rẹ o.
Ẹ̀rẹ̀ léyà tí tẹ́ bá pa bò lẹ́ máa ṣe.
Wọ́n á máa jẹ́ wọ́n sí ìbò, wọ́n á máa jẹ́ lẹ́kọ̀ọ́.
Allah.
Wọ́n ti bẹ̀rù wa lọ́yọ̀ọ́.
Allah.
Wọ́n tó jẹ́ ìwé ìbò.
Allah.
Ẹ̀rọ tó wà wà pa fọ́lọ̀ ni.
Ẹran léyà tá a pa apá fọ́lọ̀ ni àwa làwa máa jẹ.
Àwọn àgbẹ̀ kódà àwọn ètò àwọn abẹ́rẹ́ kúrè á bu àwọn.
Á bu àwọ̀ rẹ̀.
Á fi onígbóná fa irun kù lára rẹ̀, á wà á pa á tá a ti ra dáadáa, á sì bú wa gbogbo.
Á bọ̀ bíbọ̀, á dè dédé.
Mo fi ọlọ́ọ̀fẹ́ ẹni kò sí ẹni tó bá jẹ ẹran ọdún wa nínú
Allahu Akbar.
Àwọn àbúrò mi tí wọ́n fọ́kọ̀ bù láti èé jẹ ẹran àgbò, èé jẹ ẹran àgbò àti ìdòwúkọ.
Allah.
Àgbò tiwa.
Allah.
Kó bá ti sáré kẹ̀tọ́ ráì.
Allah.
Àmọ́ bí dín. Táwọn àti tí wọ́n tún ní yóò ti ní gálíkì inú, yóò ti ní jí.
Allah. Àmẹ́ntọ́ jẹrin ètùtù wá sílá o. Ebi. Allah. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé. Zakumullahu khairan. Àdúpẹ́ o. Àbí asárí pé ìdí igi, àbí ogun tí wọ́n gbé kalẹ̀, igi sáni, igi irin, òkúta kankan. Ṣé sáwọn kìnìún ní ẹjẹran ni? Wàhálà ẹ dákun, ìkànnì ẹ̀yin olóòlù, ẹ dákun, ẹ pè wọlé. Ìkànnì ẹ̀yin ẹlẹ́bọ, ẹ pè wọlé. Ẹran tẹ́ ẹ bá pa fógùn, ta ni máa jẹ? Ẹran tẹ́ ẹ bá pa fún olóòlù, ta ni máa jẹ? Ètò wa jẹ́ current one yìí, ẹran tẹ́ ẹ pa fún ètùtù wásílá, ẹ dákun ẹ̀yin olóòlù, ẹ bá ṣàlàyé fún gbogbo ayé ta ló jẹ. Ẹ dákun, afẹ́ mọ̀ ni, àbí kò nídìí kẹ́ ẹ máa fi pamọ́ náà. Àwa sáà ti sọ ẹni tí máa jẹ bá a ṣe máa ṣe ẹran léyà, jíjẹ ni. Ẹran ìtúnu àwẹ̀, jíjẹ ni. Ẹran tá a bá fi ṣèkó mọ, jíjẹ ni. Ta ló jẹ ẹran ètùtù wásílá? Olóòlù, eégún mùjẹmùjẹ, mùjẹ obìn, mùjẹ obìn. Ó yẹ káwọn èèyàn rẹ tẹ́ ṣe interview pé tó bá ti fojú róbìn, ọmọ pa ni. Tóbìnrin ọ̀bá tóbi bá ya fọ́tò rẹ, ẹ̀jẹ̀ ọmọ dà lára rẹ̀, tẹ́jẹ́ ò ní dá. Allahu Akbar. Ẹgbọ́ ẹgbọ́ eégún ìkà ìkà, mùjẹmùjẹ eégún. Ta ló jẹran ètùtù wá sílá kan bọ́ta ará ọ̀run kìnkìn kan wá ṣàlàyé ẹni tó jẹ ẹran ètùtù wá sílá fún wa? Abẹ́yìn èèyàn rẹ̀ ni. Abájọ tẹ́ bá rọ́kùnrin tó ṣe interview yẹn, ẹ wo bó ṣe tó, abẹ́rẹ́ rí bó ṣe rí.
Ọkùnrin tó ṣe interview yẹn, èèyàn mọ̀ pé àwọn eléyìí wọ́n rí bìtìbìtì jẹ, ń jẹ bìtìbìtì. Àmẹ́ńtọ́ jẹ ẹran ètùtù wá sílá tó tá a bá mẹ́ńtọ́ jẹ ẹran ètùtù wá sílá, a gbà wípé a jẹ́ wípé ẹ̀yin ẹlẹ́bọ, ẹ kú nídìí kẹ́ ẹ máa parọ́ fáwọn èèyàn. Ẹ wo bẹ́ẹ̀ ṣe fọ́n jáde pẹ̀rẹ̀pẹ̀ tẹ́ ẹ parọ́. Ẹ wá jẹ́ kí n fi àsìkò yìí, Malam Ahmed, ẹ jẹ́ kí n fi fún ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa sọ̀rọ̀ lórí social media, ẹ̀yin bloggers kan mọ̀ ń sọ o, ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa sọ̀rọ̀, tẹ́ ẹ máa dá sí ọ̀rọ̀ ẹ̀sìn lórí social media, ọ̀pọ̀lọpọ̀ yín, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ̀ kéwú yẹn, abẹ̀yìn torí Ọlọ́run, ẹ máa ṣe sùúrù. Ẹ lè máa sọ nǹkan míì lórí social media tó bá jẹ́ pé dandan ni kẹ́ ẹ sọ̀rọ̀ lórí social media. Wàláì, ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa dá sọ̀rọ̀ yẹn lórí social media, ọ̀rọ̀ ẹ̀sìn lèmi ń sọ o. Tá bá ń dá sọ̀rọ̀ social, kò kàn mí o, but ìdájọ́ ẹ̀sìn, kóbìnrin ó kàn tan kámẹ́rà sójú kó dẹ̀ máa sọ, ẹ bẹ̀rù Allah náà o. Kò sẹ́ni tó rán ẹni tẹ́ ń ṣe yẹn náà o. Àfi tẹ́ bá ń kóòtì àwọn àáfàá pé àwọn àáfàá wí, àwọn àáfàá sọ pé Ọlọ́run sọ pé, àwọn àáfàá sọ pé Ànábì sọ pé. But ẹ̀yin obìnrin, ká ẹ máa torí pé ẹni followers, ẹni watchers, ẹ fẹ́ máa create, ẹ má fọ̀rọ̀ Islam catch cruise o. Wàláhì, ẹ má fọ̀rọ̀ Islam catch cruise o. Ẹ máa sọ nǹkan míì náà tó bá rí ẹ social related issues. Ẹ máa sọ, ẹ máa lè máa sọ̀rọ̀ marriage, ẹ má kọ́kọ́, ẹ máa fara mọ́ ìyá tẹ́ bá rí ilé ọkọ, ẹ máa sọ yẹn náà. But kọ́rọ̀ ṣẹlẹ̀ kẹ́ ẹ sáré jáde, ẹ̀yin obìnrin yẹn, ẹ kéwú náà. How dare you venturing into what you don't know? La tahrif bima la ta'rif. Ntẹ́ yóò bá mọ̀, ẹ̀yìn ò kì í máa bẹ́ sí i. Ọ̀rọ̀ ẹ̀sìn jù báyẹn lọ. Ẹ dákun, abẹ̀yìn obìnrin yẹn, arínú ẹ̀yin obìnrin yẹn tó sáré jáde tó ń sọ pé ẹ ṣe rí àwọn alákatakítí àfáà ìrò ẹ̀yìn ìwáàsí wọn ni wá sí látẹ̀lé lẹ́ti pa ọmọ ọlọ́mọ dànù yẹn o. Kí ló wá ṣe ń sìn gbà torí pé ọmọ yẹn ò kú báyìí? Can you come out and retract all what you have said? Please, I am urging you, ẹ̀yin obìnrin. Tó bá yẹ pé àwọn ọkọ yín ni wọ́n gbà yín láàyè tó bẹ́ẹ̀, táwọn ọkọ yín ò dẹ̀ kí ń bá yín yẹ ọ̀rọ̀ tẹ́ fẹ́ lọ sọ́ǹtà wò, táwọn ọkọ yín bá jẹ́ a real Muslim, táwọn ọkọ yín bá jẹ́ real Muslims, ó yẹ ká ẹ máa fi script tẹ́ bá fẹ́ lọ kà níta hàn wọ́n náà, so that they will put you through. Wọ́n á jẹ́ mọ̀ what is right and what is not. For you to just come out and be saying what you don't know about religious matters is appalling, it's uncalled for, it's ridiculous. Kò dáa o, kò dáa, kò dáa, kò dáa. Àti ẹ̀gbọ́n táwọn ẹlẹ́bọ tí wọ́n fọ́n jáde bí ọ̀pọ̀lọ́ inú òjò tí wọ́n ń parọ́ pé ó ti fojú di orò, orò ti gbé, olóòlù ti pa ẹ̀rí, wọ́n tún ń sọ pẹ̀lú ìdùnnú. Ẹ̀ tí ẹ lè kárí bọnú tàbí kẹ́ ẹ lọ máa sọ ń kọ̀rọ̀. Tẹ́ bá tiẹ̀ fẹ́ máa rẹ́rìn gan, kẹ́ ẹ lọ máa rẹ́rìn kọ̀rọ̀. Ẹ̀sìn yóò ní tìjú, ẹ̀sìn yóò ní humanity. Àánú àfáà yín ti ń pariwo humanity, àánú rẹ̀ ṣe mí pẹ̀lú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí. Ọ̀rọ̀ olóòlù àtọ̀rọ̀ ọmọ wásílà yìí, ó yẹ káfáà yín ní humanity, ó yẹ kó fi mọ̀ pé ọ̀bẹ ti bá òun nídìí, ayé ti gẹ̀ẹ́tì òun, Ọlọ́run ti túnà sírí irọ́ tó ń pa. Kò ṣe bọ́ta kó máa sọ wípé ẹni tó ṣe interview olóòlù tó fẹnu ara rẹ̀ sọ gbangba gbangba lórí BBC interview wípé tólóòlù bá fojú rí obìnrin, tóbìnrin bá fojú rí olóòlù gẹ́gẹ́, instantly lẹ̀jẹ̀ rẹ̀ ọgbẹ́ ní òkú. Ṣé yẹn make sense? Ṣé humanity náà nu? Ṣẹ́sìn tá ń pè wá sínú ẹ̀yẹ ẹlẹ́bọ kọjọ́? Ọlọ́run ní jẹ́ kí n fẹ́lẹ́ ìparí ẹ̀. Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ ń gbọ́ wa, ẹ máa sọ wípé Ọlọ́run ní dá wa padà síbi ẹ̀sìn ìyà, Ọlọ́run ní dá wa padà síbi ntí èsàsà tẹ́ ń pè lásà. Àṣà ni mo ṣe yìí. Mo wọ aṣọ òfì ńláńlá, aṣọ olówó iyebíye, mo tún fi fìlà abetí ajá lé. Tí n bá lò bẹ́ẹ̀, tí mo wà lẹ̀kẹ̀ ọrùn tí èsè lẹ̀kẹ̀ ògùn. So àṣà ni, àṣà ni. Islam rẹ̀ tako torí pé ó bá làákàyè mu. But kẹ́ wá máa wí pé gbẹ́gun bá róbìn obìnrin, pre menstruation rẹ̀ ò ní stop. Ìkànnì yìí nìyẹn náà ó. Ẹ̀sìn ìkànnì yẹn tó bá jẹ́ pẹ́sìn lẹ pé olóòlù, ọdún kànìyẹn tó bá jẹ́ pé ọdún lẹ pé ọdún olóòlù. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.